Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti mọ gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa, Ẹwà Ìṣirò, níbi tí a ti máa ń ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n yẹn, ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. So lágbára Ọlọ́run bá a mọ̀ tẹ̀síwájú níbi tí a bá ẹ̀kọ́ náà dé ní ọ̀sẹ̀ tí ó kọjá. Fáǹfààní àwa tí ẹ̀ ń bá wa ká lọ, ẹ rí pé ní báyìí a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ 25 tí a ń pè ní program 25. So níbi tí ọ̀jọ̀gbọ́n tán ti ń ṣàlàyé first order differential equation, first order differential equation. A ṣàlàyé pé wọ́n fẹ́ fún wa nínú ẹ̀kọ́ yìí ká mọ nǹkan gbòógì méjì kan. So nǹkan alákọ̀ọ́kọ́ òun náà ni pé ọ̀jọ̀gbọ́n wọ́n fẹ́ ká mọ̀ bá ṣe lè mọ form àwọn differential equation. Nǹkan kejì tí wọ́n fẹ́ ká mọ̀ òun náà ni pé bá ṣe lè mọ ṣe kí ni o, bá ṣe lè mọ solve first order differential equation. Mo dẹ̀ sọ fún wa pé gbogbo formation pé ká máa form differential equation yẹn kò ju 10%, ìdá 10 nínú ọgọ́rùn-ún, kò jù bẹ́ẹ̀ lọ. Ìyókù tó kó sínú òun náà ní kí ni o, bá ṣe lè mọ solve àwọn differential equation wa. A sọ fún wa pé tá a bá ní differential equation, differential equation ní equation kan tó mọ́ ń ṣàjọṣe tó wà láàrin dependent variable y, independent variable x, àtàwọn differential coefficient y with respect to x. So tí àjọṣe tó ṣàjọṣe wọn là ń pè bẹ́ẹ̀. So a sọ ní tí a máa pè ní order differential equation fún wa, òun náà ni order tó pọ̀ jù nínú differential equation kan, òun ni ó mọ̀ sọ order tí differential equation yẹn jẹ́. Gẹ́gẹ́ bí àpèjúwe, tí bá ní five dy dx plus x the squared y dx squared is equal to zero. Bẹ́ẹ̀ ni differential equation lè yìí o tòrá rí equation yẹn lágbọ́n ní derivative. Mo bá gbálá yẹn yékéyéké báyẹn. Ṣùgbọ́n tẹ́ bá wo first term bí báyìí, kí ni order differential equation yìí? Kí ni order, I mean, bẹ́ẹ̀ ni, kí ni order differential coefficient yìí? Ẹ rí pé order one, order two lélẹ́yìí. Order wo ló pọ̀ jù ń bẹ̀? Èyí tó jẹ́ order two. So a máa sọ pé differential yẹn ó jẹ́ order two báyẹn. A ṣàlàyé fún wa pé tí wọ́n bá fún wa ní differential equation tó jẹ́ order two, so tí yé wa, tá a bá solve ẹ̀, á máa ní arbitrary constant mélòó? Arbitrary constant méjì. So àgbàlá yẹn kékeré ajá sí pé tí wọ́n bá fún wa ní equation kan tó wá ní arbitrary constant méjì, so tá a bá ti ń form differential equation látara rẹ̀, yóò mọ̀ fún wa ní equation order kíni o? Order méjì, tí a ń pè ní second order differential equation. Wípé tá a bá ní arbitrary n constant, so tí tá a bá form differential equation látara rẹ̀, a máa ní kíni o? Differential equation order n. Àwa ṣàlàyé pé àwọn ọ̀nà oríṣiríṣi òun náà la lè mọ gbà solve differential equation. So lára rẹ̀ òun náà ní pé kíni o, a ní tí a ń pè ní direct integration. A ṣàlàyé pé àwọn ọ̀nà ọlọ́kan-ò-jọ̀kan yìí, bóyá direct integration gẹ́gẹ́ bí mo ṣe sọ. So ẹlẹ́ẹ̀kejì tá à ń pè ní variable separable. So ẹ̀rí pa ṣàlàyé homogeneous bákan náà. So tí a ṣàlàyé ipe a ní integrating factor bákan náà, so tàbí Bernoulli, gẹ́gẹ́ bọ́jọ̀gbọ́n bọ́n ṣe mú wá nínú àwọn ìwé wọn. Ṣe rí gbogbo àwọn òfin ọlọ́kan-ò-jọ̀kan tí mo kà kalẹ̀ yìí, òun ló jẹ́ pé ó lásìkò tá a lè mọ lò kọ̀ọ̀kan nu wọn. Kì í kàn ṣe pé ẹ kàn mú equation kan, ẹ kàn gbé ajé ń lo kinní kan fún un.
Ó ní nǹkan kan tó gbúdọ̀ ṣẹlẹ̀ kó tó di pa lò fún lẹ́rìí pé nínú àti kọ́ sẹ́yìn náà ni pé ọ̀jọ̀gbọ́n ní kíni o, tó bá jẹ́ pé ó bá rọrùn fún wa, tí bá ní dy dx mi bẹ́ẹ̀ lágbọ́nrin f of x, ó ti bá àwọn ìtumọ̀ pé tí bá ní dy dx mi lágbọ́nrin f of x ni pé kódà kó máa lágbọ́nrin rẹ̀, tó jẹ́ pé n bá lè kọ differential coefficient mi tí ó wà lẹ́gbẹ̀ẹ́ kan tó ti yé. So tí function of x tí ó wà lẹ́gbẹ̀ẹ́ kejì, tàbí táyé pé function tó kó independent variable sínú tí ó wà lẹ́gbẹ̀ẹ́ kejì, àbúṣe ti bùṣe, kí n mọ̀ dára mi láàmú, lè lo direct integration. Ní tí máa ṣe náà ni pé màá máa ṣe kí ni o, màá máa integrate ẹgbẹ́ méjèèjì. So dy dx dx dx, so tí bá integrate ẹ̀, yóò fún mi ní èsì mi. So tí ṣùgbọ́n lápò ọ̀pọ̀lọpọ̀ nígbà mìíràn, ó lè mọ́ wá báyẹn fà. Ẹ wo àpèjúwe eléyìí tí ọ̀jọ̀gbọ́n mú wáyé o. Ká pé mo nírú nǹkan báyìí, so kápá ní dy dx is equal to 3x square minus 6x plus 5. Ẹ̀rí pa lè lo direct integration fún, torófin tá a sọ òun ó tẹ̀lé. Tí differential equation bá ti wà lápá kan, bẹ́ẹ̀ ni differential equation ní order kan yóò wà lápá kan, tó wá jẹ́ pé àwọn function independent variable mi tó wà lẹ́gbẹ̀ẹ́ kejì, bẹ́ẹ̀ ni òun náà wà lẹ́gbẹ̀ẹ́ kejì. Á já sí pé mo lè lo direct integration fún ọ. So màá máa integrate ẹ̀gbẹ́ méjèèjì. So integral dy dx, ó ti yé, integral 3x square minus 6x plus 5 with respect to x. Ẹgbẹ́ eléyìí, so kí ni integral one ṣe ń pé y ní ó fún wa? So ti tá bá integrate eléyìí síwájú sí, yóò máa jẹ́ kí ni o? X cube minus 6x squared over two, ká pé 3x squared plus 5x, ẹ má gbàgbé plus c, torí definite integral. Ẹ rí i pé torí pé ó jẹ́ first order derivative la fi ní arbitrary constant kan. Mo tún sọ fún wa jẹ́ yẹn pé irú equation tá a ní yìí, lẹ́yìn ìgbà tá a ti integrate tán tó fún wa ní arbitrary constant, òun là ń pè ní general solution. Látara rẹ̀, a lè ní tí a ń pè ní kí ni o? Particular solution. Particular solution ni pé tó wáyé pé wọ́n á fún wa ní tí value x àti y bá jẹ́, tá a wá lò láti fi mọ tí c ó jẹ́. So òtúmọ̀ ẹ̀ náà ni pé particular solution ni pé constant yẹn ó lè jẹ́ nǹkan kan. That's why ló fi jẹ́ pé tó bá fún wa ní irú integral báyìí tí ò ní limit nínú, ṣe ń pa ní integral alópin sí méjì. A ní definite integral, indefinite integral náà ní normal integration tá a máa ń ṣe yẹn, tó yẹ pé tá a bá ti integrate ẹ̀ tán, constant of integration gbọ́dọ̀ mọ tẹ̀lé. So tiẹ̀, ṣùgbọ́n a tún ní definite integral, constant of integration náà wà bẹ́ẹ̀, ṣùgbọ́n òun mọ̀ parẹ́. Ẹ̀sẹ̀ pé tí n bá ní integral a to b f of x, tó wá jẹ́ pé integral mi bá fún mi ní f of x, ẹ̀ pé tá ṣe náà ni pé kí ni o, ibi tá a bá ti rí x tẹ́lẹ̀, ká gbé b sí, minus ibi tá a bá ti rí x, ká gbé a sí. So òun ò ní fún wa ní kí ni o, ò ní fún wa ní indefinite, so yóò wà definite, torí níbi general solution yìí, particular solution mi ni pé fún value y kan àbí x kan, mo lè fi mọ c. So fún value y kan àbí x kan, c kan ni. So a já sí pé tí x mi bá jẹ́ one, tí y mi bá jẹ́ two, c rẹ̀ ó mọ yàtọ̀ nígbà tí x bá jẹ́ two, tí y bá jẹ́ three. Mo bá gbọ́ àlàyé yẹn yékéyéké báyìí. Sọ wọn là ń pè ní particular solution, ní pé tá a bá mọ àwọn information kan lórí x àti y tí wọ́n á fi mọ c mi. So tí yé bá wọn, so òun là ń pè bẹ́ẹ̀. So nínú method kejì tọ́jọ̀gbọ́n tó ti ṣàlàyé, òun náà wà ní pé tí a bá tá ń pè ní separating the variables. So òun náà ní pé kí ni o, tó wá jẹ́ pé ń bá nírò nǹkan báyìí, ṣe pé ń ta ṣàlàyé sókè náà ni pé kí ni, tó bá jẹ́ pé derivative differential coefficient mi tó bá wà lẹ́gbẹ̀ẹ́ kan, so tí yé bá ń so mọ, ẹ jẹ́ ká mọ̀ tó tí differential coefficient mi tó bá wà lẹ́gbẹ̀ẹ́ kan, tó wá jẹ́ pé tí ó wà lápá kejì yẹn o, tó bá jẹ́ pé function independent variable lásán ni, tí a ń pè ní function of single variable, tí a ń pè function eléyìí nísìn function of x and y ni, òun ń ṣe function of single variable, torí function x àti y ó kó function dependent variable àti independent variable jọ sínú. So tá bá ti rírun nǹkan báyìí, a lè lo direct integration mọ́. So tí ṣùgbọ́n ta tún lè mọ ló ń bẹ̀ náà ni pé kí ni a wá wò pé sọ́nà wà tó jẹ́ pé mo lè fi bọ́ ya àwọn méjèèjì. Nítòótọ́ wọ́n ti ká wọnú ara wọn bíi pọ̀nmọ́ táta ká wọnú ẹ̀, àbí? So ẹ wá wò pé ṣé mo lè tún kọ́ báyìí, tó yẹ pé f of x comma y yẹn ó lè dà gẹ́gẹ́ bí kí ni, f of x comma f of y. So tí ẹ bá wọn ẹ̀hẹ́, so Tó yẹ pé mo lè ṣe kí ni o, mo lè pín àwọn méjèèjì so that x ó máa wà lẹ́gbẹ̀ẹ́ kínní, y náà máa wà lẹ́gbẹ̀ẹ́ kan. So tí n fi separate àwọn méjèèjì kúrò nínú ara wọn. Lẹ́ẹ̀kan sí, tó bá jẹ́ pé differential equation, differential coefficient wà lẹ́gbẹ̀ẹ́ kan, tí function tó ní independent variable sínú lásán tó bá wà lẹ́gbẹ̀ẹ́ kejì, kí la máa lò? Direct integration. Ṣùgbọ́n tí in tó bá wà lẹ́gbẹ̀ẹ́ kejì yẹn tó bá tún kó function míì tó yàtọ̀ sí x nìkan sínú, bóyá ó tún ní y ń bẹ gẹ́gẹ́ bí àpèjúwe, direct integration lè ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n mo ṣe kí ni ó mọ̀ separate variable yẹn. So tí wọ́n máa kó àwọn x sẹ́gbẹ̀ẹ́ kan, màá máa kó y sí ẹ̀gbẹ́ mìíràn. So kó lè yé yẹn mọ́ wo, tí bá ní dy dx is equal to 2x divided by y plus one, ẹja bí wà sí a lè rí differential coefficient wa kó sẹ́gbẹ̀ẹ́ kan? Bẹ́ẹ̀ ni a lè rí kó òun ni. Ṣé function tó wá jẹ́ kí ni o tó wà lẹ́gbẹ̀ẹ́ kejì só wà lágbọ́n ní independent variable lásán? Rárá o. Tó láti mọ̀ pé function wà lágbọ́n ní x àti y, bá wá separate wọn, máa gbé x lọ sọ́dọ̀ x, máa gbé y lọ sọ́dọ̀ y. Ṣe pé tí n bá cross multiply pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mọ̀ sọ, tàbí tí n bá multiply through by the x, ṣe pé tí màá máa ní sí ni pé kí ni o, y plus one dy 2x plus dx. So tí nítòótọ́ wọ́n ti wà papọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n a ti ṣe kí ni o báyìí, àti yà wọ́n, ṣùgbọ́n a ti yà wọ́n báyìí. So ẹ rí i pé bá ṣe yà wọ́n sí, so a lè tẹ̀síwájú ń bẹ̀. Eléyìí màá ṣe integrate ẹ̀gbẹ́ méjèèjì sí, yóò máa jẹ́ y plus one dy 2x dx. So tí wọ́n gbà pé integral, so the integral y, ṣe ń pé linearity property wọlé ń bẹ̀, ilé ó máa jẹ́ y square over two plus y is equal to, ẹgbẹ́ tẹ́ bá integrate ilé, yóò jẹ́ kí ni o, 2x squared over two plus c. So ẹ ti ẹgbẹ́ méjèèjì ṣe kí ni o, méjèèjì gíra wọn, yóò máa jẹ́ kí ni, y square over two plus y is equal to x square plus c. Mo bá gbọ́ àlàyé yẹn yé kí báyìí. Bóyá ẹ tún wá àpẹẹrẹ mìíràn, ẹ̀rọ eléyìí náà nísìn. So dy dx is equal to one plus x one plus y. Ẹ jẹ́ tún bí wálẹ̀ kan sálé ló direct integration? Rárá o. Kí ló tá a fi lè lò? Nítòótọ́ differential coefficient wà lẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n a lè rí x àti y yà. So kí láwa ṣe lẹ́yìn ìwẹ̀rẹ̀ ńgbà yẹn? So ti máa separate wọn. Bóyá ẹ jẹ́ ń gbá gs kọ́ lọ́ọ́ bá x, kí y lọ́ọ́ bá y, ṣùgbọ́n tí ó mọ jẹ́ bóyá dy àbí dx yẹn, agbọ́dọ̀ jẹ́ ó mọ wà lókè numerator ní òjò bá làákà ẹ̀wọ̀n. Ṣẹ̀gbẹ́ nítòótọ́ mo lè arrange ẹ̀, ṣẹ̀gbẹ́ mo lè mú arrangement kan wá tó yẹ pé mo lè ní dy ẹ ẹ ẹ tàbí tí n bá ṣe ń sìn, ṣe pé mo lè ní dy over one plus x is equal to one plus y dx. Kò tiẹ̀ bá làákà ẹ̀wọ̀n báyìí, torí ìyìn tí ìyà wọn, y àti x tún ṣe kí ni, wọ́n tún wà papọ̀. So ti bẹ̀ x àti x, y àti y. So ti yé báwọn. So ilé wọn máa jẹ́ kí ni? So ẹ já pé mo gbé ilé wa sísàlẹ̀, ṣẹ̀gbẹ́ tí bá gbé ilé wa sísàlẹ̀, yóò máa jẹ́ dy one plus y is equal to one plus x dx. So láti bẹ̀ lọ, mo lè ṣe kí ni? Mo lè integrate ẹ̀gbẹ́ méjèèjì, yóò jẹ́ dy one plus one integral one plus x dx. Kí dẹ̀ ní integral one over one plus y? Ẹ̀yàn kófin kan wà pé tí n bá ní integral tó wà lágbọ́nrin báyìí, f prime of s divided by f of s dx, ìtumọ̀ ẹni pé tó wáyé pé tí n bá ní integral mi lágbọ́nrin fraction, tí n bọ́ á differentiate tìsàlẹ̀ tó fún mi tó kékeré mọ́ dára mi láàmú fa, kí lè sì mí ọmọ jẹ́ ln tìsàlẹ̀ plus c. Ẹ̀ so eléyìí náà mọ̀ jẹ́ ln one plus y. So yóò bó ṣe jẹ́ ln one plus y ń sìn, ṣe pé fraction náà ni mo ní one over one plus y. Ṣe pé tí n bá differentiate one plus y tó wà nísàlẹ̀, màá máa ní one lókè, àbí? Ajá sí pé ó bá òfin eléyìí mu, yóò mọ̀ jẹ́ ln kíni o, ẹ tìsàlẹ̀ plus c. Ẹ̀ kí ni integral eléyìí yóò jẹ́? So kí ni integral one x plus x squared over two plus c? So plus x squared over two plus c. So tó bá wù wá, a tún lè tẹ̀síwájú lérí rẹ̀. So tó bá wù wá, a tún lè tẹ̀síwájú ní orí rẹ̀, tàbí tó bá wù wá, a lè sì dúró síbẹ̀ yẹn. So tí ẹ tún wà àpẹẹrẹ kan sí kó tó di pé a bọ́ sí frame tó kàn, ẹlẹ́ẹ̀kẹta. Sára àwọn tí ó gbìyànjú eléyìí, ẹ máa wo, mo ní dy náà, ẹ jẹ́ mú èyí tó nira díẹ̀. So mo ní dy divided by dy dx one plus y two plus x. Ọ̀yà ń bọ́ mo lẹ́tì bẹ̀rẹ̀, sá lè lo direct integration fún? Rárá o. Kí ló tá a fi lè lò fún? Tó lẹ́gbẹ̀ẹ́ kejì yẹn, lẹ́yìn ìgbà tí n bá ti fa differential coefficient sẹ́gbẹ̀ẹ́ kan, So ní tó wà lẹ́gbẹ̀ẹ́ kejì yẹn, kí ni ẹ o? Ẹ function tó jù kan lọ ni. So ti yé? So variable separable ni màá máa lọ yẹ jẹ́ n separate wọn. Eléyìí wọn jẹ́ kí ni o? Dy over one plus y is equal to what? Dx divided by two plus x. Mo lè integrate ẹgbẹ́ méjèèjì. So kí ni integral ilé yóò jẹ́? Gẹ́gẹ́ bá a ṣe sọ wọlé kan, yóò jẹ́ ln one plus y. Kí lélẹ́yìn náà wọ́n jẹ́? Yóò jẹ́ kí ni o? Ln two plus x plus c. So tí ẹ̀dẹ̀ má gbàgbé pé ln natural logarithm ni ọ̀ṣẹ́ ìpá máa sọ fún wa lọ́pọ̀lọpọ̀ gbà pé logarithm, a lè mọ fún wọn lóko pẹ̀lú base tí wọ́n ní. Tó wáyé pé logarithm base 10 lónìí, òun là ń pè ní common logarithm. A lè kọ́ láì jẹ́ pa fi base sí, àbí a lè ní binary logarithm tó jẹ́ pé base ẹ̀ bá jẹ́ base 2. So tí a dẹ̀ lè ní natural logarithm tó wáyé pé base ẹ̀ bá jẹ́ e, òun là ń pè ní ln. Ajá sí pé eléyìí náà ln tá a kọ yìí tá a mọ̀ ń pè yẹn, logarithm lòun náà, ṣùgbọ́n base wo ló ní o? Base e. So base e ló ní. Ìgbà tí mo ti mọ̀ pé ó jẹ́ base e tó dẹ̀ sì wá jẹ́ logarithm, tí n bá tiẹ̀ fi tí dára mi láàmú ṣe ń pé c ní ìsìn constant ni. So logarithm constant, kí lòun náà máa jẹ́? Constant ni. Ajá sí pé eléyìí sì mo lè kọ́ báyìí tí ó jẹ́ ln one plus y is equal to ln two plus x plus ln a. So tí torí mo ti mọ̀ pé c, kí ni c? Constant. Kí ni logarithm constant ẹ̀ máa jẹ́? Constant náà ní. Ajá sí pé mi ń já yòó pa mo bóyé mi báwọn. So ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé tá a bá ní logarithm, ó láwọn òfin tó rọ̀ mọ́ ọ. Ẹ̀yìn ìgbà mo ti mọ̀ pé ln logarithm ní, ajá sí pé gbogbo òfin logarithm náà rọ̀ mọ́ logarithm ẹ, àbí kí n sọ pé ìròpọ̀ logarithm nọ́mbà méjì yóò mọ dọ́gba pẹ̀lú kí ni o? Logarithm product wọn. So ti òun náà ní pé tí n bá ní log a plus log b, ṣe ń pé òun náà ní kí ni o? Log ab. So ti mo dẹ̀ ti mọ̀ pé log òun náà ní ln, ajá sí pé tí n bá ní ln ab, òun náà mọ dọ́gba pẹ̀lú kí ni o? Ln a plus ln b. Ọgbọ́n la lè dá síbẹ̀. Ajá sí pé lè ọmọ jẹ́ kí ni o? Ln one plus y. Mo lè sọ pé lè is what? Ln a2 plus x. So ln a2 plus x. Mo bí a gbọ́ àlàyé yẹn yékéyéké báyẹn. So tó bá ti fún wa ní ln a2 plus x nísìn, so ṣe ẹ pé nísìn nígbò jẹ́ pa ti mọ̀ pé logarithm ni, so e base ẹ̀ ní e, tí n bá gbé base wọn sínsìn, yóò mọ̀ jẹ́ kí ni o? One plus y, àbí a two plus x. Ẹ̀dẹ̀ mọ́ gbàgbé pé pẹ̀lú òfin gbọ́ yẹ pé base ẹ̀ náà ló ti rò, so àwọn méjèèjì gẹ́ra wọn, so ilé ọmọ kún one plus y a two plus x. Ṣe ṣàkíyèsí ẹgbẹ́ target náà, kí ló wà ń bẹ̀ o? Ẹ́ target náà, ìtọ́ wà ń bẹ̀ náà ni agbọ́nrin kí ni o? Agbọ́nrin constant kan ló fún wa. Kí ló dẹ̀ sì fà? Torí pé differential equation order kan ni, torí pé differential equation order kan ni. Ṣé agbó àlàyé yẹn yékéyéké báyẹn? Ṣé kí n fún wa ní àpẹẹrẹ kan sí? Ẹ jẹ́ n fún wa lápẹẹrẹ kan sí, ká wá dúró síbẹ̀ kó tó di pé a bọ̀ sí method tó kàn. Ẹ wọ example 7 yìí. Ọ̀jọ̀gbọ́n ní tí bá ní x dy dx y plus xy, ṣe pé wọn ọ̀rọ̀ ọ̀rùn lé ọmọ jẹ́ mọ̀ wá numerator. So tí mo ti gbélé wá báyìí, ó yẹ jẹ́ ń gbélé wá báyìí tẹ́lẹ̀ sẹ́yìn pókè lọ́wọ́, àjá sí pé tó bá ti dé ẹ̀gbẹ́ ibo ni ó wà? Yóò wà nísàlẹ̀ báyìí. Eléyìí ìsàlẹ̀ náà lọ́wọ́, tó bá ti dé ẹ̀gbẹ́ kejì, ibo ni ó wà? Òkè. Ilé ọmọ jẹ́ one plus x over x dx. Mọ̀ bí agbó àlàyé yẹn yéké báyìí. So mo lè integrate fa. So tí n bá integrate, eléyìí ọmọ jẹ́ integral ln y is equal to. So òfin kan wá wà, tó bá jẹ́ pé monomial expression ló wà nísàlẹ̀, ló wà ní denominator, ìtẹ́ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ṣe ni pé ẹ pín àwọn ní tó wà ní denominator. Ní tí mo ń gbìyànjú láti sọ ni pé ṣe é pé term mélòó ló wà lókè? Term méjì ló wà níbí báyìí. So tí yé bá term kan ló wà níbí báyìí, tí wọ́n bá ti fún yín ní irú integral tó wà lágbọ́n báyìí, tẹ́ gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ni pé ẹ kọ́kọ́ pín fún wọn báyìí. Òun ni yóò jẹ́ kí ẹ lè tètè yára. So tí yé bá ní ó tètè rọ̀ yín lọ́wọ́. So láti bẹ̀ lọ, mo lè lo linearity property fún. So eléyìí wọ́n jẹ́ integral one over s S divided by x one àbí integral one. So ti ẹ̀dẹ̀ gbé dx sí, dx sí. So ilé wọn á jẹ́ ln y is equal to, kí ni integral one over x? Ẹ̀gbọ́n náà jẹ́ ln x. Kí ni integral one? X. So ẹ dẹ̀ fi kí ni sí o? Plus c. Ẹ fi plus c sí. Ẹ dákun, ṣé agbó àlàyé yẹn yékéyéké? Ọ̀yà, ẹja tún ṣe kan sí, ẹja ṣe kan sí, torí mo fẹ́ àbí a lè gbìyànjú eléyìí. Ẹ wo, mo ní y tan x dy dx is equal to four plus y squared sec square x. Ṣá lè lo direct integration? Rárá. Tó ti yé, torí dy dx, kódà tí bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ní tí ó wà lẹ́gbẹ̀ẹ́ kejì ó ju agbọ́nrin x nìkan lọ. Yẹ jẹ́ ká separate ẹ̀. Ọ̀yà, ẹ má gbàgbé, mo ní tẹ́ bá fẹ́ mọ separate, ẹ jẹ́ ó jẹ́ pé dy àti dx yín bó ní ọmọ numerator, so tí kó lè jọ ń ta fẹ́. So mo lè gbélé wá ń sìn, yóò wọ́n jẹ́ y lè wà bó ṣe wà, kí dy wà báyìí bó ṣe wà, kí wọ́n á gbé ilé y báyìí sẹ́yìn. Òkè ló dẹ̀ ṣe wà, tó bá ti wá bí báyìí, yóò mọ̀ wà níbo? Yóò mọ̀ wà nísàlẹ̀. So tí yé, is equal to sec square x divided by tan x dx. So yé ẹgbẹ́ ìsàlẹ̀ eléyìí wà, tí bá ti gbé wá bí báyìí, yóò wà lókè, àbí? Eléyìí òkè ló wà, tó bá ti wá bí báyìí, yóò wá sí ìsàlẹ̀. Ọ̀yà, ẹ ronú sí, ẹ ronú sí. Kí ni integral eléyìí ó máa jẹ́ báyìí náà? Ẹ ti ẹja integrate ẹ̀gbẹ́ méjèèjì, integral, integral. So ẹ̀yìn pé tí n bá lo u substitution method fílẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe bá ní y is equal to four plus y squared dy, àbí? So tí n bá fẹ́ lo u substitution method, ká pé u mi bá jẹ́ four plus y squared, àbí? Ṣe pé du mi ó máa jẹ́ kí ni o? Two y dy, àbí? So láti bẹ̀ lọ, mo lè mọ̀ pé dy mi jẹ́ kí ni o? Du divided by two y. So tí n bá tún dàdà gọ́mì kan sí, yóò máa jẹ́ y divided by, mo ti fi eléyìí ṣe u, àbí? Dy mi dẹ̀ sì ti jẹ́ kí ni o? Du divided by two y. Kí leléyìí àti eléyìí sí? Wọ́n gẹ́ra wọn jáde, kí kálukú ó sinmi. So eléyìí máa jẹ́ kí ni? One over half, half, mo lè gbé constant jáde, one over u du yóò máa jẹ́ kí ni? Half. Kí ni integral one over u? Then u. So díẹ̀, kí dẹ̀ ni u mi o? Ẹ́ four plus y squared. Á já sí pé integral gbogbo eléyìí sìn, kí ni ó máa jẹ́ kí ni o? Half ln four plus y squared is equal to ẹ̀hẹ́n ibi àwílàdé yìí. Ta ó lè sọ integral eléyìí fún mi? Ta ó lè sọ integral eléyìí fún mi? Ṣe é pé wọ́n ṣàlàyé lẹ́ẹ̀kan? So mo ní tẹ́ bá ní irú integral báyìí, so ti yé, so tó jẹ́ pé kí ni o, agbọ́nrin fraction ló wà, tó wá jẹ́ pé tí n bá differentiate tìsàlẹ̀, ṣe pé tí n bá differentiate tìsàlẹ̀ báyìí, kí n derivative of tan x, ṣe pé sec square x ni mo dẹ̀ rí lókè, kí n mọ́ dára mi láàmú fa. So ti yé, èsì mi ó máa jẹ́ kí ni o? Ln tìsàlẹ̀ yẹn plus c. So á já sí pé lè máa jẹ́ ln tan x plus c. So yóò máa jẹ́ ln tan x plus c. Ẹ lè tẹ̀síwájú. Mo ní tí ln bá ti wà ń bẹ báyìí, ln wà báyìí, ln wà báyìí, ẹ lè lo òfin tí mo lò lẹ́ẹ̀kan bẹ́ẹ̀. Mọ́ gbàgbé pé ln logarithm ni o. So tó jẹ́ base e, á já sí pé òfin logarithm náà rọ̀ mọ́. Ẹ dẹ̀ mọ́ gbàgbé tí n bá ní log m raised to power n, ṣe pé yóò mọ dọ́gba pẹ̀lú kí ni o? N log m. Ìtumọ̀ náà ni pé half yìí náà nísìnyí, ibo ló wà kó tó di pa sọ kalẹ̀? Òkè téńtélé nífa. Yóò mọ̀ jẹ́ ln four plus y square raised per half is equal to ln tan x. Ọ̀yà, ṣe ìpá lè kọ́ ilé náà lágbọ́nrin ln c mi constant ni o. So tí logarithm constant, kí ló náà mọ̀ fún wa? Constant. Á já sí pé mo lè pè ní log a báyẹn náà, torí mo ti mọ̀ pé constant náà ni ó mọ̀ jẹ́. So ti yé, láti bẹ̀ lọ sẹ́yìn pé léyìí square root ni, ó lè jẹ́ square root of four plus y squared is equal to, tí n bá lòfin logarithm fún, yóò mọ̀ jẹ́ ln a tan x. So tí ẹgbẹ́ àwọn méjèèjì gẹ́ra wọn, ln tí bá introduce e sí, so wọ́n gẹ́ra wọn, kí ni ọmọ kúnlẹ̀? Root four plus y squared is equal to a tan x. So tẹ́ bá ń ṣàkíyèsí, ẹ́ di pé kí ló wà bẹ́ẹ̀ náà? Constant kan náà ni. So constant kan òun náà ni ó wà níbẹ̀. Tó bá wù wá, ṣe ń pé níbẹ̀ pé kí ló wà níbí báyìí, so a lè square rẹ̀ fà, a lè square rẹ̀. So ti yé. So tẹ́ bá fẹ́ dúró síbẹ̀, ilé lè jẹ́ four plus y squared is equal to a tan square a square tan square x, àbí?
So y square mi máa jẹ́ kí ni? A square times square x minus four. So nǹkan náà ni ó jẹ́. So a square times square x minus four. So ìjẹ́ tí eléyìí bá yé wa, ẹ jẹ́ wá bọ̀ sí eléyìí tó kù. So method three, ọ̀jọ̀gbọ́n fẹ́ mọ ṣàlàyé homogeneous equation. Homogeneous equation. So ó wá ó tún fi kì sí pé by substituting y is equal to vx. Àwọn kan náà, kí là ń pè ní homogeneous equation? Sẹ́yìn pé homogeneous, a ní homogeneous, a dẹ̀ sì ní heterogeneous. Homogeneous ni pé kí ni o? Wọ́n fara pẹ́ra wọn. Tó tí heterogeneous, òun ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n sì kí ni o? Wọ́n fi ara pẹ́ra wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ mú charger mi, laptop yẹn ti fẹ́ kú. Ó máa dákun bá ń lọ́wọ́ charger mi bí charger tó wà ní socket. So ẹ má bínú, mo mú charger laptop mi, ó ti fẹ́ kú. So gẹ́gẹ́ bí àlàyé mi, òun náà ni pé kí ni homogeneous, bí nǹkan kan tó fi ara pẹ́ra wọn. Heterogeneous, bóyá wọ́n ṣe kí ni o, wọ́n yàtọ̀. Ọ̀nà àpẹẹrẹ tí ó jẹ́ òye wa ṣe pé PDP àti APC. So tó wáyé pé nínú yàrá kan APC ló kún bẹ́ẹ̀, a lè sọ pé homogeneous group, homogeneous group. But heterogeneous ni pé bóyá tákójọpọ̀ PDP àti APC tí wọ́n bá jọ wà papọ̀, so a máa pè ní heterogeneous. So ọ̀jọ̀gbọ́n nínú ọ̀nà tí ó gbà yé wa ni pé ó ní ẹ jẹ́ á wò pé kápẹ́ bá ní equation kan, dy dx tó bá jẹ́ x plus 3y divided by 2x. Ọ̀jọ̀gbọ́n, tẹ bá wò, ẹ rí i pé bóyá lójú yín bóyá ó rọrùn ni o, ṣùgbọ́n sáà lè lo direct integration fún? Rárá o, a lè lo direct integration fún. Kódà a lè separate x kó lẹ́gbẹ̀ẹ́ y nírọ̀rùn. Ṣe pé method tó kàn náà ni pé káwò bóyá sí kí ni o, ṣé variable separable lè ṣiṣẹ́? Ọ̀yà, ṣé mo lè separate x? Ṣe pé kápẹ́ bá tiẹ̀ gbé x wá, kápẹ́ bá ṣe mo lè sọ pé dy x plus 3y is equal to dx over 2x. Ṣe pé y ó sì tún ṣe kí ni, ó tún wà bí ọkùnrin làgbà yìí, ajá sí pé kò ṣiṣẹ́. So tí bá so a lè kó x sẹ́gbẹ́ kan, a dẹ̀ sì lè kó y sẹ́gbẹ́ kan. Ó ti yé. So ìta lè ṣe lọ́gbọ́n ní ọgbọ́n tó dópin tá a lè mú wá náà ni pé kí ni o, bóyá tá a bá sọ pé kí y mi kó mọ jẹ́ vx. So ti yé, tí v bá wà ń jẹ́ kí ni o, function x. So àti láyé pé y mi bá jẹ́ vx, ṣe pé tí bá differentiate vx, kí n derivative yẹn mọ̀ jẹ́? Ṣe pé tẹ́lẹ̀ náà bá jẹ́ function x, dy dx mi ni ó mi pé ó ti di kílẹ̀ fi mọ́ kojú rẹ̀ báwọn? Product rule. Ẹ̀dẹ̀ wọ́n gbàgbé pé kí la fi mọ́ kojú product rule, pé ẹ mọ̀ differentiate alákọ̀ọ́kọ́, ẹ mọ̀ fi ẹlẹ́ẹ̀kejì lẹ̀ bó ṣe wà, ẹ mọ̀ differentiate ẹlẹ́ẹ̀kejì, ẹ mọ̀ fàlákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà. Kí n derivative alákọ̀ọ́kọ́, ṣe pé function of x nílé yìí náà, but kò sí x ń bẹ̀ nífa. So tí bá so pé differentiate alákọ̀ọ́kọ́, ọ̀yà, ta ni ó sọ tí derivative fi ó jẹ́ báwọn? Ẹ já sọ̀rọ̀ àgbẹ̀ dv dx. So tí ń gbà ipa mọ in tí fi yẹn jẹ́ gangan bẹ́ẹ̀, ká mọ̀ pé function of x náà ni. Ṣe ẹ̀gbọ́n dàbí n tẹ́ mọ́ ṣe náà ni pé tí n bá ní y mi, so tí y mi bá jẹ́ uv, ṣe ẹ̀gbọ́n àwọn pé dy dx mi jẹ́ kí ni o? U dv dx plus v du dx. N tá a fi ń kọ́ ní u, tá a fi ń kọ́ v náà ni pé arbitrary, kí ló kọ ẹ̀ ní arbitrary function ni, àmọ́ tó jẹ́ per se. Ṣe pé tó wáyé pé sin ló wà bẹ́ẹ̀, àmọ́ tí mo pé derivative sin kí ni ẹ̀? Cos ni. So tí bá so ajá sí pé dy dx mi báyìí náà ni pé differentiate alákọ̀ọ́kọ́, kí n derivative alákọ̀ọ́kọ́? Dv dx, fẹ́lẹ́ kejì lẹ̀ bó ṣe wà, x, plus differentiate ẹlẹ́ẹ̀kejì, kí n derivative x? One, alákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà, v. Ajá sí pé dy dx mi ní ìsìn, Ó lè jẹ́ v plus s dv dx. So ti ẹ dákun sáǹdé tí mo gbìyànjú láti sọ. So òun náà ni pé tó bá jẹ́ pé direct integration ò ṣiṣẹ́ mọ́, tí variable separable náà ò ṣiṣẹ́ mọ́, yà ń gbé ọ̀nà tí ò ní jẹ́ ó ṣiṣẹ́ náà ni wọ́n ní pé ó ti pé ẹ àti ní function of two variables lẹ́gbẹ̀ẹ́ kejì, ṣùgbọ́n àtún lè yà àwọn méjèèjì kó nu ara wọn. Ìtẹ́wàṣe náà ni pé kí ni ẹ fi y mi kó jẹ́ vx. Tí y mi bá jẹ́ vx, ẹ dẹ̀ mọ́ gbàgbé pé dy dx mi yóò máa jẹ́ kí ni o? Vs plus dv dx. Ẹ wá substitute di méjèèjì, yóò lè jẹ́ ẹ̀rọ náà lọ. Ṣé ká gbìyànjú rẹ̀ wò nínú ìbéèrè tán fún wa sẹ́yìn pé ìbéèrè tọ́jọ̀gbọ́n fún wa náà ni pé tí n bá ní dy dx is equal to s plus 3y divided by 2x, a lè ráwọn méjèèjì yà fa. So kí mo lẹ́mọ̀ ló ń bẹ̀? Y mi kó jẹ́ vx. Láti bẹ̀ lọ, kí ni dy dx mi ó mọ̀ jẹ́? V plus s dv dx, torí ọ̀nà èdìmọ̀ ìṣirò. So tí báwọn nínú àwọn ẹwà tó wà nínú ìṣirò nìyẹn ó yá. So ibi tí wá ti wá rí x ní ìsìn, ibi tí bá ti rí y ní ìsìn, kí ni mo mọ gbé sí o? Vx. So ajá sí pé dy dx mi, kí dẹ̀ ni dy dx mi? Ẹ̀hẹ́n, sẹ́yìn pé dy dx mi náà, òun náà mọ jẹ́ kí ni? V plus s dv dx is equal to x plus three, kí ni y mi o? Vx divided by 2x. Ooo, ẹ dákun, ṣé agbára yẹn yé kéèké báyìí? Ẹ dákun, ṣé agbára yẹn yé kéèké báyìí? So láti bí báyìí lọ, mo lè sọ pé v mi s dv dx. Ẹ dákun, ẹ já mọ́ farabalẹ̀ láàrin yìí o. So tí ẹ já mọ́ farabalẹ̀ láàrin yìí, ẹ wá wò pé ṣé kí ni o, ṣé nǹkan kan wà tó lè kọ́kọ́ gíra wọn? Ṣe pé x common lókè fà ilé ọmọ one plus three v, ó ti two x, x àti x gbàdà gíra wọn. Kí ló kún lẹ̀? V plus s dv dx is equal to one plus three v divided by two. Ẹ padà appreciate ìdí tí mo sọ ń ìtumọ̀ ni pé kó tó di pé padà gbé v yìí wá, tọ́lá padà gbé v wá ẹgbẹ́ kejì, kó tó di pé padà gbé v wá lẹ́sẹ̀gbẹ́ kejì, ẹ kó wò pé ṣé n tó lè gẹra wọn wà ní. Ẹ padà appreciate. Ẹ jẹ́ ń fún wa ní àwọn eléyìí tó lè mọ́ lọ tààrà o. Ajá sí pé s dv dx ní ìsìn, ẹ jẹ́ pé s dv dx is equal to one plus three v divided by two minus v. So tí ilé máa jẹ́ s dv dx is equal to, kí ni s mi yóò jẹ́? Two àbí? Yóò jẹ́ one plus three v minus two v. So tí so máa ní s dv dx is equal to one plus v divided by two. Ẹ rí pé ó ti ń jọ lọ àbí ó ti jọ lọ? Mo lè separate wọn báyìí nísìn. Ṣe pé tí bá separate wọn báyìí nísìn, so eléyìí lè jẹ́ kí ni o? Ṣe pé tí bá gbé a wá, ẹ mo lè sọ pé ọ̀yà eléyìí, ẹ mọ́ gbàgbé pé mo ní kò sí bẹ́ẹ̀ sáà sì fi ṣe dv dx, dv àti dx yín bọ́nú kí wọ́n mọ̀ wà, kí wọ́n mọ̀ wà ní numerator. So tí bá kí wọ́n mọ̀ wà ní numerator, so ajá sí pé eléyìí ní ìsìn, mo lè sọ pé mo lè gbá méjèèjì wá bá eléyìí, but eléyìí òkè lọ́wọ́, tó bá ti bú bá sẹ́gbẹ́ kejì, níbo ní ó máa wà? Ìsàlẹ̀. Yóò máa jẹ́ two divided by one plus v dv. So tí eléyìí náà wà lókè tó bá ti dẹ́gbẹ́ yìí, yóò wà nísàlẹ̀ tó bá ti dẹ́gbẹ́ yìí. Mo bí agbára yẹn yéké láti bẹ̀ lọ ẹ̀ pé mo ti separate àwọn méjèèjì ní ìsìn, mo lè integrate wọn. Kí dẹ̀ ní integral eléyìí ó jẹ́ nsìn? Tẹ́ bá ti fẹ́ integrate with respect to a variable, ẹ gbé constant bẹ̀ jáde jáde kí kálukú sinmi. So eléyìí ó jẹ́ dv is equal to one over s dx. Tẹ́ bá ṣe síwájú sí, eléyìí ó máa jẹ́ kí ni o? Two ln one plus v is equal to ln s plus c, is equal to ln x plus c. Ẹ dẹ̀ mọ́ gbàgbé mo tẹ́ bá ti ní irun kan bá ṣe pé logarithm ní ln. So ti ṣe eléyìí lè jẹ́ ln one plus v squared, àbí, is equal to ln x. C wa constant ni. Mo dẹ̀ mọ̀ pé logarithm constant náà, kí ni ó máa jẹ́? Constant. Mo lè sọ pé eléyìí náà jẹ́ ln a. Tẹ́ bá lòfin logarithm fún pé eléyìí wọn jẹ́ kí ni o? Ln ax. So tí wà, so méjèèjì ln àti ln gẹ̀rẹ́, tẹ́ bá take inverse wọn, so eléyìí wọn jẹ́ one plus v squared is equal to as. Ṣùgbọ́n ẹ̀ ní dúró bẹ́ẹ̀, mọ́ gbàgbé pé kí ni yà fi y wá ṣe? Y jẹ́ v over x. Torí kò v yan gangan tẹ́lẹ̀ kò sínú equation tán fún wa. Ajá sí pé màmá dá v yẹn, màá yọ kó mbẹ́ padà. So nígbà tí y bá jẹ́ vx, so kí ni v mi ó mọ jẹ́ nísìn? Ajá sí pé v mi ó mọ jẹ́ kí ni o? Y over s. Tí n bá Collect like terms ẹ̀ pé v ọmọ jẹ́ kí n gbélé wáyé báyìí, yóò jẹ́ y over x. So mi ti bá ti rí v ń sìn, ní máa gbé y over x. So yóò máa jẹ́ one plus y over x squared is equal to ax. So is equal to ax. Tó bá wà, mo lè ṣègbìyànjú ẹ̀ síwájú sí. So tí ṣe ń pélé yìí nísìn, tí n bá find the LCM one lélẹ̀, àbí eléyìí lè jẹ́ x, àbí x plus y squared is equal to ax. Wọn bí agbó àlàyé yẹn yékéyéké báyìí. So but mo lè pín fún ọlẹ́wọ̀ kọ̀ọ̀kan tí yóò mọ̀ jẹ́ x plus y squared over x squared is equal to ax. So tí n bá multiply through by x squared, yóò mọ̀ jẹ́ x plus y squared is equal to ax raised by three. Eléyìí ni answer ó jẹ́. Ẹ dákun, sóyè wa báwọn? So irú àwọn àpẹẹrẹ tá a kọ yẹn, wọn là ń pè ní kíni o? Wọn là ń pè ní homogeneous equation. Bó láti á máa kó sì jẹ́ homogeneous equation tàbí ká tó lè lo homogeneous equation fún. So tí torí gbogbo degree orí x àti y fáwọn term tí wọ́n fún wa yẹn, ìkan kan náà ni wọ́n. Ẹ pé degree x, tẹ́ bá wò béèrè yẹn, béèrè tí wọ́n fún wa lélẹ́yìn, dy dx equal to x plus 3y divided by 2x. So tẹ́ bá wo term aláwọ̀kan yẹn, kí ni degree x ń bẹ? Degree x one nífà. Tẹ́ bá tún wo y náà, kí ni degree y? One náà nífà. Homogeneous ni wọ́n. So tẹ́ bá dẹ̀ fẹ́ solve homogeneous, òun ni pé tí direct integration lè ṣiṣẹ́ mọ́, separation of variable náà lè mú àǹfààní tá a fẹ́ kó mú wá wá. Ẹ wá ṣe kí ni o? Ẹ fi y yín ṣe vx. Lẹ́yìn tẹ́ bá ti y yín ṣe vx tán, dy dx yín, owó ìgbé tá a bá yóò máa jẹ́ v plus s dy dv dx. So ti yé? So lẹ́yìn tẹ́ bá tí wá get answer tán, ẹ máa substitute the y v yín padà. V yín máa jẹ́ y over x, v yín máa jẹ́ y over x. Ẹ jẹ́ fún wa ní àpèjúwe mi. Ó yá, ìbéèrè ní solve dy dx equal to x square plus y square divided by xy. Ó yá, ẹ jẹ́ á tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà. Ṣá lè lo direct integration? A lè lo. Kí ló fà? Sórí pé kí ni o? Ní tí n bá ti ya dy dx sẹ́gbẹ̀ẹ́ kan, in tí ó wà lẹ́gbẹ̀ẹ́ kejì yẹn o, ẹ kì í ṣàgbọ́n ní x nìkan ló wà, kì í ṣàgbọ́n ní x nìkan ló wà. So ti yé? Kí ni mo tún wá lè lò? Ṣé mo lè separate àwọn variable yẹn síra wọn? Ah, ó lè mọ́ rọrùn. So ẹ wá ṣe wò pé ṣé mo lè lo homogeneous? Bẹ́ẹ̀ ni, a lè lo homogeneous. Torí kí ni o? Ẹ degree àwọn x àti y, wọ́n ṣe kí ni o? Wọ́n papọ̀. So tí ẹ bá wọn, degree two ni. Ẹ pé tẹ bá wo degree x, kí ni degree x? Two ni. Kí ni degree y? Two ni. So homogeneous la máa pè. Ọgbọ́n ọ̀lẹ́ máa fi ṣe homogeneous. Ẹ kọ́ sọ pé kí y yẹn máa jẹ́ kí ni o? Y yẹn máa jẹ́ vx. Tí y yẹn bá jẹ́ vx, dy dx mi yẹn máa jẹ́ kí ni o? V plus s dv dx. Ẹ wá substitute díẹ̀ lọ. Ó yá, yóò máa jẹ́ kí ni? V plus s dv dx is equal to, mi tí bá ti rí y sí, màá máa gbé kí ni sí o? Vx. Just bí ọmọ jẹ́ x square plus v squared x squared divided by s vx, yóò máa jẹ́ s square v. Ẹ dákun, so yóò wá torí y mi vx ni, so yóò máa jẹ́ s times vx, yóò máa jẹ́ s square v. So ti yé? So mo dẹ̀ ní kẹ́ tó dípẹ́ gbé fi wá, kí lẹ̀ mọ́ ṣe? Ẹ kọ́ wò pé sí like term wà, kẹ́ gé wọn dànù náà. So ilé ọjà x squared, so di one plus v squared s square v, so that káwọn méjèèjì ò gẹ́ra wọn, kí wọ́n mọ̀ kún v s dv dx. So di yé? Yóò máa jẹ́ v plus s dv dx is equal to one plus v squared over v. So di láti bẹ̀ lọ, mo lè gbé v wá, yóò máa jẹ́ s dv dx is equal to one plus v square over v minus v. So di bá mo lè wá LCM, yóò jẹ́ v. So di màmá ní one plus v square minus v squared. So di s dv dx. So wọ́n máa jẹ́ s dv dx is equal to ilé àtìlẹ́ wọ́n gẹ̀rẹ̀ àwọn, kí ni wọ́n kù? One over v. Ṣé ẹ pé mo lè separate variable mi báyẹn ní ìsìn? So di ẹ̀hẹ́n, ọ̀yà, ẹgbẹ́ ilé ìwà, but mo ní tẹ́ bá máa separate variable, dv àti dx yẹn, bó ní wọ́n mọ̀ wá? Ẹ gbọ́dọ̀ jẹ́ wọ́n mọ̀ wá numerator. Ó mi pé n gbọ́dọ̀ gbé dv wá sàlẹ̀ mọ́, torí sàlẹ̀ ni ó wà. Ó mi pé ń gbélé ìbá ni ilé máa jẹ́ v dv is equal to dx divided by x.
So ti sẹ̀yìn pé derivative eléyìí, tí n bá integrate ẹ̀gbẹ́ méjèèjì, so integral eléyìí ó máa jẹ́ v square over two, integral one over x yóò máa jẹ́ ln x plus c, yóò máa jẹ́ ln x plus c. Ìwà ní dúró síbẹ̀. Ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní y mi kó máa jẹ́ vx, á já sí pé v mi ò yóò máa jẹ́ y over x. So ibi tí n bá ti wá rí v ń sì máa gbé y over x. So tí n bá gbé v tó bá sọ di y over x ń sì, yóò máa jẹ́ y squared divided by x squared over two. So tí is equal to ln x plus c, is equal to ln x plus c. Tí n bá open bracket, yóò máa jẹ́ y square is equal to two x square ln x plus c. Ẹ dákun, ṣó yé wa? Ẹ ṣó yé wa? Ẹ̀yà ẹ jẹ́ kí wọ́n tún fún wa ní àpẹẹrẹ mìíràn. Wọ́n ní solve dy dx is equal to 2xy plus 3y squared divided by x squared plus 2xy. Ẹ̀yà mo lẹ́tọ̀ láti bẹ̀rẹ̀ sáà lè lo direct integration? Rárá. Kí ló fà? Torí tòótọ́ mo lè rí dy dx yọ sẹ́gbẹ̀ẹ́ kan ẹ̀, ṣùgbọ́n àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ kejì yẹn, kì í sí agbọ́nrin x nìkan ni wọ́n wà. Ẹ̀ ṣé mo lè rí àwọn méjèèjì pínyà? Yìí lè rí wọn pínyà. So tí ẹ wá wípé sáà lè lo homogeneous. Ká tó dẹ̀ lè lo homogeneous, ìdí tí wọ́n fi ń pè lo homogeneous náà ni pé kí ni o? Degree x àti y, wọ́n gbọ́dọ̀ jọ jẹ́ kankan náà. Kí ni degree x mi báyìí? Ẹ rí i pé two ni. Kí ni dy? Two. Á já sí pé àbùṣe bùṣe, mo lè lo homogeneous fún. Kí ló homogeneous? A máa substitute dy mi kó jẹ́ kí ni o? Vx. Tí dy mi ó dẹ̀ ṣì mọ́ jẹ́ kí ni o? V plus s dv dx. Á já sí pé dy mi báyìí yóò máa jẹ́ kí ni o? V plus s dv dx is equal to, ibi tí n bá ti rí y, kí n gbé vx sí, so mi pé lọ́mọ jẹ́ 2vx squared, àbí, plus 3v square s square. So yẹ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ẹ̀, torí mo ti ń fi y mi kó jẹ́ vx is equal to divide by s square plus 2vx squared, plus 2vx squared. Kí lọ́kọ́ máa rí pé x square kọ́ wọn ní kó tó di pé gbé v yẹn wá, ẹ kọ́kọ́ ṣe kí ni o? Ẹ kọ́kọ́ collect like terms yín jáde. X square kọ́ mọ́ ilé ọjọ́ x square 2v plus 3v squared divided by x square one plus 2v. Ilé àtìlẹ́yìn wọn gẹ́ra wọn. Òun bí agbára èèyàn yé ké báyìí. So láti bẹ̀ lọ, mo lè gbé v mi wá wáyìí. Ilé ọmọ jẹ́ s dv dx is equal to, ọ̀yà, 2v plus 3v squared one plus 2v minus what? Minus v. So yeah, so that a lè wá LCM wa, yóò jẹ́ one plus 2v, àbí? Ilé yóò jẹ́ one one times 2v plus 3v square, 2v plus 3v square náà, then minus v into one plus 2v. Ọ̀yà, tá bá ṣe síwájú sí, ẹ má jẹ́ ó dàrú, yóò jẹ́ s dv dx is equal to 2v plus 3v squared, àbí, minus v minus 2v square. Ẹ gbọ́dọ̀ farabalẹ̀ kẹ́ mọ́ ṣàṣìṣe minus yẹn, ẹ̀wọ̀n pòròǹro ni. So ilé ó jẹ́ s dv dx is equal to, ọ̀yà, tá bá collect like term, 2v minus 2v, v, búrẹ́dì méjì, ẹyọ kan kó ń bẹ, yóò kú búrẹ́dì kan. So tí 3v square minus 2v square yóò mọ̀ fún wa ní plus v squared. So tí yé mi báwọn ẹ bẹ́ẹ̀ ni, then divide by one plus 2v. Aha, so mo lè separate variable mi báyìí. So tí ẹ dẹ̀ mọ́ gbàgbé mo tẹ́ bá fẹ́ separate variable yín, gbogbo àwọn coefficient yẹn, dv àbí dx yẹn, numerator ni ẹ mọ̀ gbé wọn sí. So á já sí pé dx yìí ò tí ì dáyè tó ń lọ. So tó bá ti dẹ́gbẹ́ lọ́hùn, ẹ gbé sókè. So tí yé báwọn, so ìta bá multiply through by dx ẹ̀ pé tó bá ti ń fo gádà yẹn, òkè ní ọmọ wà báwọn. So dx over x báyìí, àbí? So eléyìí ti wà bó ṣe yẹ kó wà. Ilé méjèèjì ní kankan gbé lọ sẹ́gbẹ́ kejì bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ bá ti wá sẹ́gbẹ́ kejì, ìsàlẹ̀ lọ́wọ́ àtẹ́lẹ̀, á gbé wá sókè, divide by v plus v squared. So láti bẹ̀ lọ, mo lè ṣe kí ni o? Mo lè integrate ẹ̀gbẹ́ méjèèjì. Láti bẹ̀, mo lè integrate ẹ̀gbẹ́ méjèèjì. So yóò máa jẹ́ kí ni o? Integral 1 plus 2v divided by v plus v squared is equal to integral 1 over s dx.
So yeah, tá bá integrate both sides, ẹ já wò sá lè lo u substitution fi léyìí láì tí ẹ ti dára mi láàmú. Kí ni derivative v plus v square? Ṣe àgbẹ̀ mo ní tẹ́ bá ti kọ́kọ́ ní integral kan tó wà lágbọ́n fraction, bí tọ́kàn yóò kọ́kọ́ máa lọ ni pé ẹ kọ́kọ́ wò pé sí tẹ́ bá differentiate tìsàlẹ̀ sí ọmọ fún yín ní tòkè. Tá bá differentiate tìsàlẹ̀ bí báyìí, kí ni derivative tìsàlẹ̀? Ẹ one plus two fi ó fún wa tòkè. Mo tó bá ti fún yín tòkè, mọ́ dára yín láàmú. Kí lè ṣe ọmọ jẹ́ ln tìsàlẹ̀ yẹn plus c. So tí so ajá sí pé lè ọmọ jẹ́ ln v plus v squared, àbí ln x plus c, constant of integration. Ẹ̀dẹ̀ má gbàgbé pé c constant ni, logarithm constant, kí lòun náà? Constant ni. So ó mì pé kó lè ká nǹkó, mo lè pè lè ní kí ni o, ln a. So tí yóò jẹ́ ln v plus v squared. Mo bí agbó àlàyé yẹn yékéyéké báyẹn. So tí yé wa, so tẹ bá lo òfin product fi lè ọmọ jẹ́ ln ax, àbí tẹ bá take in first one sí ilé ọmọ jẹ́ v plus v squared is equal to ax. Bẹ́ẹ̀ tá a gbọ́dọ̀ tí dùn bẹ́ẹ̀ nígbà pé y agbọ́n ni y àti x gangan ní equation y initially. So mo dẹ̀ fi y mi sí vx, ajá sí pé v mi ọmọ jẹ́ kí ni o, y over x. So tí ilé máa jẹ́ y over x plus y squared over x squared is equal to as, is equal to as. So tó bá wù yẹn lè dúró mbẹ, tó bá dẹ̀ wù yẹn tún lè ṣe síwájú ṣiṣẹ́ pé mo lè wá LCM àwọn méjèèjì. Eléyìí ó jẹ́ x squared, àbí eléyìí ó jẹ́ xy plus y squared is equal to ax. So mo lè multiply through by x squared. Kí ni ó máa fún mi báwọn? Xy plus y squared is equal to ax raised power three. Ẹ dákun, sí agbára yẹn yékéyéké wáyé. So wọn náà ni answer mi ó jẹ́. Torí àkókò, ẹ jẹ́ n sọ ẹyọ kan sí so that ká pè ní ọjọ́ mi. Ẹ jẹ́ sọ ẹyọ kan sí ká pè lọ́jọ́ mi. Ẹ wo ilé nísìn, wọ́n ní x squared plus y squared dy dx is equal to xy. Mo lẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀ láti ìpìlẹ̀ sẹ́ẹ̀lì ló direct integration rárá. So tí yé sáà lè lo variable separable, a lè yà wọ́n. So homogeneous, bẹ́ẹ̀ ni homogeneous ni, torí degree x àti y kankan náà ni wọ́n. So eléyìí ó máa jẹ́ kí ni? Dy dx is equal to xy divided by x square plus y square. Kí lẹ́ẹ̀ máa fi y yín sí? Vx. Kí ni dy dx ó máa jẹ́ mbẹ́? V plus s dv dx. Àti ajá sí pé lẹ́ẹ̀ máa jẹ́ v plus s dv dx is equal to, ọ̀yà, ibi tẹ́ bá ti rí y sí, ẹ̀ mọ̀ pé vx ṣe, ajá sí pé ẹ̀ máa jẹ́ x square v s square plus what? S square v square. Mo dẹ̀ ní kẹ́ tó gbé v wá, ẹ kọ́ wò pé ṣé like terms wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, s square common, ẹ̀yà ẹ lè factor ẹ̀ jáde nsàlẹ̀, yóò jẹ́ one plus v squared. Ilé àtẹlẹ́ ìgẹ́ra wọn jáde tí kálukú sinmi. So tí yóò jẹ́ v plus s dv dx. So tí yé mi báwọn, so yóò máa jẹ́ s dv dx equal to v one plus v squared minus v over one. So mo lè wá LCM mi. So tí yé, tí n bá wá LCM mi ní ìsìn, ilé wọn jẹ́ one v minus v into one plus v squared. Tí n bá ṣe síwájú sí, yóò jẹ́ s dv dx equal to v minus v minus v square one plus v squared. So tí ilé máa jẹ́ s dv dx, v minus v zero, kí ni ó máa kù? Minus v square one plus v squared, one minus v square one plus v squared. Sáà lè lo u substitution fi lè, sáà lè lo u substitution fún ẹ̀yẹ́ wò dáadáa bẹ́ẹ̀ ká tiẹ̀ tó lọ yà ẹ̀yà collect like terms wa. So eléyìí ìsàlẹ̀ lọ́wọ́ àwọn ìgbà gbọ́dọ̀ wọ́gbọ́n ká gbé sókè bẹ́ẹ̀, tó bá ti wá bíbá yóò wà lókè padà. Eléyìí náà máa jẹ́ one plus v squared v squared dv. So tí mo lè integrate ẹ̀gbẹ́ méjèèjì báyìí. So tí yé mi báwọn, so mo lè gbélé jáde. Wọ́n dẹ̀ sọ nǹkan kan fún wa lẹ́ẹ̀kan, mo ní tó bá ti jẹ́ pé monomial expression ló wà nísàlẹ̀, ẹ gbìyànjú láti pín fún ọ lẹ́ọ̀kọ̀ọ̀kan. So ilé wọn jẹ́ one over v squared plus v squared over v squared. Mo lè pín fún ds Dx equal to eléyìí ó jẹ́ ln x plus c. So ti yé wa sẹ́yìn pé eléyìí nísìnyí yóò máa jẹ́ minus integral one over v square minus integral one dx. Ṣé dx lọ yẹ? Dv ni, ẹ má bínú, dv, dv, dv is equal to ln x plus c. So ti yé ẹ̀ pé eléyìí nísìnyí yóò máa jẹ́ kí ni o? V minus two dv. Kí ni integral one? V is equal to ln x plus s. So tẹ́ bá integrate eléyìí nísìnyí, yóò máa jẹ́ kí ni o? V raised power minus one over minus one, yóò gé eléyìí, yóò kún v raised power minus one lásán, minus v is equal to one over s plus c. Yóò máa jẹ́ one over v minus v ln s plus one over, tí n bá ṣàṣìṣe. So one over bẹ́ẹ̀ no ṣe é pé integral yẹn pé ká ro one àmọ́ tá bá ro one àmọ́ bẹ́ẹ̀ ni minus kí náà ni ó jẹ́. So a ti ṣe mistake. One plus v square, v raised by minus three ni. Níbo ni v raised by minus three ti wà? Oh, mo ti ṣe mistake. Eléyìí ó yẹ kó jẹ́, ẹ má bínú, ìgbà tá à ń expand níbí báyìí àti ṣàṣìṣe, ẹ má bínú. Ṣùgbọ́n tá à ń expand bí by v raised by three ló yẹ kó jẹ́. Èyí ó jẹ́ v minus v plus v cube divided by one plus v square. Yóò jẹ́ s dv dx equal to v minus v, yóò kù v cube one plus v squared. So ti yé? So tí n bá collect like terms wa, eléyìí ó máa wá sí bí, àbí? Eléyìí ó máa jẹ́ one plus v squared over v cube, àbí? Minus minus, ó di minus minus. So ó yá, ẹ jẹ́ á integrate ẹ̀gbẹ́ méjèèjì báwọn. Tó jẹ́ integral one plus v squared, ẹgbẹ́ minus yẹn jáde, v cube integral one over s dx. Mo dẹ̀ ṣàlàyé fún wa, tó bá jẹ́ pé monomial expression ló wà ń sàlẹ̀, wọ́n dára yín láàmú, ẹ pín fún wọn. Yóò jẹ́ integral one over minus integral one over k v cube, àbí, plus integral v squared divided by v cube. So tí is equal to integral one over s dx. Ṣe ń pé eléyìí kìí ṣe ln ní ó fún wa o, torí kò sí standard integral fún ẹgbẹ́ lọ òkè ni yóò wọ́n jẹ́ kí ni o? Minus integral v raised by minus three, eléyìí ó gé méjì, eléyìí ó kọyọ kan nísàlẹ̀, àbí? Then plus one over v dv, dv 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 is equal to one over s dx. So tiẹ̀ ṣe àpé integral eléyìí yóò máa jẹ́ kí ni? V raised power minus two over minus two, minus àti eléyìí yóò gẹ̀rà wọn. So tí yóò máa kú two báyìí. Then minus ln v is equal to ln s plus c is equal to ln x plus v. So ti yé mi báwọn. So láti bẹ̀ lọ, ṣe àpé eléyìí ní ìsìn, mo lè sọ eléyìí náà di ln, àbí? Yóò máa jẹ́ ln x plus ln a, nígbà yìí pé ln ní gbogbo wọn. Ṣé a ti gbọ́ àlàyé yẹn yékéyéké? So ti yé báwọn. So then eléyìí máa jẹ́ ln v. So ti yé báyìí, v raised by minus two over two minus ln v. Ẹ collect like term, yóò jẹ́ v raised by minus two over two is equal to, àbí, ln v plus ln x plus ln a. Ṣe àpá àti kó àwọn ln sẹ́gbẹ̀ẹ́ kan sílé, wọn jẹ́ ln vxa v raised by minus two over two. So ti yé wa. Ẹ dẹ̀ má gbàgbé pé kí ni v wa? Kí ni v wa?
Ṣe hàn pé v yóò máa jẹ́ y over x? So yóò máa jẹ́ kí ni o? Y divided by x raised power minus two, ó di yé, divided by two, so di yé, is equal to ln y over x times x times a. Ilé àtìlé ọgbọ̀n ra wọn, so yóò kún ln y a, àbí? So tí n bá tákìtì eléyìí, ilé wọn jẹ́ x squared divided by y squared divided by 2y squared is equal to ln ya. So ẹ lè dúró síbẹ̀ báyìí, equal to ln ya. So tó bá tún wà, mo lè sọ pé x square is equal to 2y square ln ya. So 2y square ln ya. Ibi báyìí láti mọ dúró sí torí àkókò. Kí la ṣàlàyé lónìí? Wọ́n sọ fún wa wípé ọ̀jọ̀gbọ́n wọ́n ní nǹkan méjì la máa ṣe: bá ṣe lè mọ form, bá ṣe lè mọ solve. A nínú àwọn ọ̀nà solution tó wà, òun ni pé a ní direct integration. Tó bá jẹ́ pé kí ni o, dy dx mi bá wà lẹ́gbẹ̀ẹ́ kan, tí f of x bá wà lẹ́gbẹ̀ẹ́ kejì, ẹ máa lo direct integration. Tí ò bá rí bẹ́ẹ̀, báyà tí bá nírú nǹkan báyìí, f of x comma y, máa lo kí ni o, separation of variables. So ti yé? So tí n bá rí separate náà mọ́, ó fi pé màá máa lo homogeneous. So níbẹ̀ yẹn, màá máa fi y mi sí vx. So tí dy dx mi ó máa jẹ́ kí ni o, v plus s dv dx. So tí n bá ti á parí iṣẹ́, a máa dá v mi padà, yóò mọ over s. Bẹ́ẹ̀ ká tó lè lò yẹn, homogeneous ní order y àti x ó gbọ́dọ̀ papọ̀. Nígbà yìí ni màá ti máa dúró torí àkókò. Ọpẹ́ pọ̀ ní ọ̀dọ̀ ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ alálẹ̀ yìí títí màá fi máa pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Gàfárì Lukman. Ó dàárọ̀.